A yìn ọ́. Wọ Jésù aláàánú, a gbé ọ ga sẹ́ fún oore ọ̀fẹ́ yìí àti fún oore ọ̀fẹ́ àǹfààní yìí tó fún wa. Lift your voice and just thank him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́. Ẹ ká dúpẹ́ fún ẹni tó fún ọ lórí ọ̀fẹ́ yẹn. Oore ọ̀fẹ́ wà láàyè. Ẹ ká dúpẹ́ fún ìpamọ́ rẹ̀ lórí ayé wa sẹ́ pé Jésù Olùgbàlà ó mọ̀. Olùgbàlà gbé ọ ga. Olùgbàlà fi ògo fún ọ. Olùgbàlà yìn ọ́ fún oore ọ̀fẹ́ yìí, fún iṣẹ́ ìyanu rẹ̀. Olóore ọ̀fẹ́, o ṣé o. Aláàánú, a gbé ọ ga. Wọ́n tó jẹ́ ibi ààbò fún wa, gbé ọ ga. Wọ́n tó jẹ́ ibi ìsádi fún wa, gbé ọ ga. A yìn ọ́ lógo fún tó ń ṣe. Ẹni mọ́ Ísírẹ́lì, gba ọpẹ́. Olúwa gbà yín. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún ohun tó ṣe, fún ohun tó ti ṣe láti bẹ̀rẹ̀ ọdún yìí tí di àkókò yìí. Let's lift our voice and return all the glory back to the one that is worthy to receive it. Ọba tí òjò bàjẹ́, ọba tí òjò sọnù, ọba tí òjò bọ́ mọ́ ọ lọ́wọ́. Let's appreciate Jehovah God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ rẹ̀ sẹ́. Dúpẹ́ fún agbára rẹ̀ lórí ayé rẹ̀ ni. I want you to exalt him and thank him and appreciate him. Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò rẹ̀ sẹ́, fún agbára. Let's thank him that is always with us, is always for you. Let's return all the glory back to him. Ọba tó wà níbẹ̀ fún ọ. Let's thank him that pé Jésù ṣe o. Jésù a yìn ọ́, Jésù a gbé ọ ga. Wọ́n la fi gbogbo ògo yìí fún. Wọ́n la fi gbogbo ọlá yìí fún. Wọ́n la fi gbogbo ògo yìí fún Jésù. Fún ohun tó ń ṣe. Fún ohun tó ti dáwọ́lé, fún ohun tó parí. Fún ohun tó ti bẹ̀rẹ̀ nínú ayé wa ni. Let's thank him. Ẹ jẹ́ ká dúpẹ́ fún ohun tó ti bẹ̀rẹ̀ sẹ́. Ó ní ẹ jẹ́ ká dúpẹ́ fún ohun tó ti bẹ̀rẹ̀ nínú ayé wa o. Let's return what he has started a good work in us. Ẹ ká dúpẹ́ fún ohun tó ti bẹ̀rẹ̀. Ó ní ẹni tó bẹ̀rẹ̀ iṣẹ́ rere ní ó parí rẹ̀. Ẹ jẹ́ ká dúpẹ́ fún pé ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ rere rẹ̀ nínú ayé wa. Let's thank him for his good work in your life, for the grace of his love. Fún oore ọ̀fẹ́ rẹ̀ lórí ayé rẹ̀ ni. Let's lift our voice and just thank him. Olúwa ṣeun fún ìrìn àjò ayé mi. Olúwa ṣeun fún ìrìn àjò ayé ọmọ mi. Olúwa ṣeun fún ògo rẹ lórí ayé mi sẹ́. Let's lift our voice and just appreciate the one that is worthy to receive it. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tó tó bẹ́ẹ̀ láti gba gbogbo ògo. Ọba tó tó bẹ́ẹ̀ láti gba gbogbo ọlá. Ọba tó tó bẹ́ẹ̀ láti gba gbogbo ìyìn. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ. Give thanks to the Lord, unto the Lord, for his good, for his mercies endure forever. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Dúpẹ́, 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 dúpẹ́. Thank him. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Psalm 117 says, "Oh, praise the Lord, all ye nations, praise him, all ye people, for his merciful kindness is great towards us." Àánú rẹ̀ ó dájú lórí ayé wa. He says mercy and kind, the kindness is grace is great towards us. The truth of the Lord endure forever. Ta ni ó tún gbé ga o? Bí kò ṣe Bàbá lókè. Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún?
Ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Dání o, dání ó tún gbé ga o, bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ta ni ó tún gbé ga o, bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run, Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ẹ ká dá gbogbo ọpẹ́ fún ẹni tó ní gbogbo tó ní o. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́, dúpẹ́ lọ́wọ́ ẹni tó fún ọ láǹfààní yẹn. Oṣù kìíní rèé nínú, bẹ́ẹ̀ ni ọjọ́ kìíní rèé nínú oṣù kẹwàá. Lift your voice and return all the glory back to him. Jésù ṣé o, Jésù ṣé o, Olùgbàlà ṣé o. Olúwa, Olúwa mi, orúkọ rẹ tí ní ìtú. Óyá óyá, Olúwa, Olúwa wa, orúkọ rẹ tí ní ìtú. Orúkọ tí kú gbọ́ tó wọlẹ̀. Orúkọ tí àrùn gbọ́ tó sá lọ. Orúkọ Jésù. A olóore ọ̀fẹ́, alágbára gíga. Olúwa, Olúwa mi, orúkọ rẹ tí ní ìtú. Bóyá dúpẹ́ Olúwa, Olúwa wa, orúkọ rẹ tí ní ìtú. Gbígbé Olúwa ga, ó tóbi. Ó tóbi. Gbogbo Olúwa ga, ó tóbi. Ó tóbi. Ẹ bá mi gbéga sá, gbéga, gbéga, gbéga. Ẹ gbé Olúwa ga, gbéga, gbéga, ó tóbi o. Gbígbé Olúwa ga, ó tóbi. Kábíyèsí tó pọ̀ nígbà tá agbára o. Ó tóbi, ọwọ́ rẹ̀ dà. Alágbára gíga o, bàbá mi o. Olùwòsàn ńlá, olùwòsàn òde ọ̀run, Olódùmarè. Gbígbé Olúwa ga, ó tóbi. Ó tóbi. Alágbára ni o. Gbígbé Olúwa ga, ó tóbi. Ó tóbi. Ẹ bá mi gbéga sá o. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga, ó tóbi o. Gbígbé Olúwa ga, ó tóbi.
Lift our voice and just give that Lord the praise. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó tó láti gbà. Ó tọ́ láti gba gbogbo ògo yẹn. And he told us when we are coming to his presence, we comes with thanksgiving before him. Ó fẹ́ ká wá pẹ̀lú ọpẹ́ síwájú òun ni. Ó fẹ́ ká dúpẹ́ fún oore tí Ọlọ́run ṣe nínú ayé rẹ̀. I want to begin to thank him and give that glory to him and give that honor to the Lord and give that praise to the one that is worthy to receive it. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé ibi tó ohun tó ń ṣe, ibi tó bá ìrìn àjò náà dé. Ẹ ká dúpẹ́ fún ohun tí tó ń ṣe lọ́wọ́ tí ò tí ì farahàn. Let's thank him for what he's doing right now, even though it's not yet manifest. But we know that God has made a promise to us, will not fail us. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ṣé o. Jésù ṣé o, mo fìyìn fún ìwọ Ọlọ́run, fún ọba tó pọ̀ nípa àtagbára. Jésù ṣé o. Jésù ṣé o, mo fìyìn fún ọ, fún ẹni tó pọ̀ nípa àtagbára. Jésù ó ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí ó ṣé, kábíyèsí ó ṣé o. Arúgbó ọjọ́ ó mà ṣe. Ọlọ́run ìmọ́lẹ̀ ó mà ṣe o. Èmi ó máa yìn ọ́ Olúwa. Mo máa gbógo rẹ̀ ga o. Èmi ó máa yìn ọ́ Olúwa. N ó kó kìkì oore rẹ̀. Àwa yóò máa yìn ọ́, àwa yóò máa yìn ọ́ Olúwa. Kábíyèsí, n ó máa gbógo rẹ̀ ga o. Èmi ó máa yìn ọ́ Olúwa. N ó kó kìkì oore rẹ̀. Àwa yóò máa yìn ọ́, àwa yóò máa yìn ọ́ Olúwa. N ó máa gbógo rẹ̀ ga o. Yóò máa yìn ọ́ Olúwa. Àmín. N ó kó kìkì oore rẹ̀. Dúpẹ́ fún tó ṣe nínú ayé rẹ o. Dúpẹ́ fún tó báyìí tó báṣẹ́ dé. Thank him. Ẹ ká dúpẹ́ Ọlọ́run pé fún ìlérí ọ̀rọ̀ rẹ̀ tí ó wá sí ìmúṣẹ nínú ayé wa. Let's thank him of his love in your life, of his grace in your life, of his mercy, of his kindness, of his goodness of the Lord. Let's give that praise to the King. Pé Olúwa ṣeun fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa ṣeun fún ohun tó ń ṣe lọ́wọ́ nínú ayé mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Let's lift our voice and just begin to appreciate that is worthy, the one that deserve honor, the one that deserve the glory. Ọlọ́run fún ìrìn àjò ayé òdójú ìgbàgbọ́ tì ọ́. Thank him, thank him, ọba tó fi ọ́ sílẹ̀. Let's appreciate him. Ọba tó jẹ́ agbára fún wa. Ọba tó jẹ́ ibi ìsádi àti ààbò ńlá. Olúwa mà ṣeun fún ìrìn àjò ayé mi. Lord, I just give you praise this morning. Lord, I just thank you today, oh God. Olúwa, mo dúpẹ́ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Somebody exalt Jesus for what the Lord is doing right now. Fún ohun tí ayé rẹ̀, fún ọ̀nà tí ó gbé ayé rẹ̀ gbà. Let's appreciate him. Let's appreciate him. Let's give him praise. Let's exalt him. Let's magnify him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣeun o. Olúwa ṣeun o. Olúwa ṣeun o.
Ọba tó mú mi rí oṣù kẹwàá yìí. Let's thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Let's lift our voice and appreciate him. Let's say to him, "I thank you, Lord, for privilege that you have given to me, for privilege that you have given to my life, for oore ọ̀fẹ́ tó fún mi, fún oore ọ̀fẹ́ ńlá tí mo rí gbà, fún àánú tó dájú fún mi." Lift your voice and give God a praise. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tí ò jẹ́ ó bàjẹ́, ọba tí ò jẹ́ ó dàrú, ọba tí ò jẹ́ ó bọ́ mọ́ ọ lọ́wọ́. Can we lift our voice and just say, "Daddy, I just want to say thank you to you, God. I just want to say thank you to Jehovah God. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún oore ńlá o, èyí tó ṣe nú ayé mi, èyí tó ṣe nú ọ̀nà mi gbogbo, èyí tó ṣe lórí iṣẹ́ mi, èyí tó ṣe nú ayé àwọn ọmọ mi. Let's appreciate him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ṣe lọ́wọ́lọ́wọ́ ní àárọ̀ yìí. Let's exalt him. Thank you, Jesus, for the grace. Thank you, Jesus, for the love. Thank you, Jesus, for your spirit. Thank you, Jesus, for your power. Thank you, Jesus, for great things. Thank you, Jesus, for a new things. Thank you, Jesus. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Olùgbàlà, ó máa ṣeun. Olùgbàlà, ó máa ṣeun. Mo dá gbogbo ògo padà fún ọ. Ìwọ tó ní gbogbo ògo. Àfihàn àìlópin fún ìwọ Ọlọ́run. Màdágàdósì kátàyàbà. La prendo su katayaba. Mato koropa santiyaba. Lete kirapatutele. La suntu kotelebo. La prendo su katea. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Indayaba osotolema. Ripatuteleba. Thank you, Lord Jesus. Thank Holy Spirit. In Jesus' name, our Lord, we pray. Let us begin to ask the Lord to forgive every sin that may be. Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ tó bá jẹ́, Olúwa, dáríjì mí. Lord, forgive me my sins. Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ. Lord, I have sinned against you. Olúwa, mo ṣẹ̀ sí ẹ, mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ. I have sinned against your word. Olúwa, mo ṣẹ̀ sí ọ. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Let's go before the Lord and begin to acknowledge ourselves before Him. Let us go before the Lord and begin to acknowledge our sin before the Lord. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Lord, I have sinned against you, God. Olúwa, mo ṣẹ̀ sí ọ. Forgive me all my sins. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, fàánú wò mí lónìí kó dáríjì mí. Forgive me those sins, O God. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi, Olúwa, wẹ̀ mí mọ́. Ask the Lord to wash you and forgive those things. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ask the Lord to forgive those sins. Every sin that's in our life. Gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé wa lónìí. Let's begin to ask the Lord, my Lord and my God, let my sin be forgiven, O God. Olúwa, dárí àìṣedéédé mi jì. Gbogbo àìṣedéédé mi gbogbo. All my sin before you. All my sin before you, O God. Let's begin to ask the Lord to forgive those things. Ẹ ká porúkọ Jésù dáadáa. Pé kí Ọlọ́run kó dárí gbogbo àìṣedéédé yìí. All our sins, all our iniquities, all our trespasses, all our transgression, all our sins before Jehovah God. Let us begin to ask the Lord, the Lord God of heaven, to forgive those sins and to cleanse us, O God. Ẹ porúkọ Jésù dáadáa. Olúwa, dáríjì mí kó sì wẹ̀ mí nú ẹ̀ṣẹ̀ mi gbogbo. In all my sins. Olúwa, dárí àìṣedéédé mi jì mí kó wẹ̀ mí nú ẹ̀ṣẹ̀ mi. Somebody lift your voice, the Lord God of heaven to wash you and cleanse you from every sin in all area that we have sinned against him. Let's ask the Lord, Father, forgive me those sins. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ náà jì mí. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ mí lónìí. Ask the blood of Jesus Christ to purify you. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́ tọmọtọmọ. Let the blood of Jesus Christ purify your life. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ayé mi. Somebody open your heart to pray that the blood of Jesus Christ to cleanse you. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ̀ṣẹ̀ mi, lórúkọ Jésù, má jẹ́ ó dènà àdúrà mi láàárọ̀ yìí. Don't allow my sin to block away my blessing.
Ẹ̀ṣẹ̀ mi má jẹ́ ó dènà àdúrà mi láàárọ̀ yìí. Can you lift your voice that your sin should not hinder your prayers? Olúwa, ẹ̀ṣẹ̀ mi má jẹ́ ó dènà àdúrà mi láàárọ̀ yìí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ makadola katoli máa bá ń fi pẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ bá ń fi mú ẹ̀ṣẹ̀ mi kúrò. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ làpárò sútakaba bá ń fi mú ẹ̀ṣẹ̀ mi kúrò. Orúkọ Jésù dáadáa. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ fi pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa, parẹ́. Jẹ́ n ráàánú gbà. Ẹ jẹ́ ká béèrè fún àánú. Jẹ́ n ráàánú gbà. Jésù, jẹ́ n ráàánú gbà. Ẹ pe orúkọ Jésù. Làtàtò tó lè máa ká parúsàtà. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa, jẹ́ n ráàánú gbà. Ẹ sọ fún Jésù Kristi. Olúwa, jẹ́ n ráàánú gbà. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa, jẹ́ n ráàánú gbà. Àánú kó fọhùn fún mi. Let your mercy speak for me, O God. Àánú kó fọhùn fún ayé mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Àánú Ọlọ́run fọhùn láàárọ̀ yìí o. Ní orúkọ Jésù. Ayé mi jó ráàánú gbà. Somebody pray for that mercy. Kí ayé yín kó rí àánú gbà. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ kí ayé mi rí àánú gbà. Olúwa, jẹ́ kí ayé ọmọ mi rí àánú gbà. Olúwa, jẹ́ kí n rí àánú gbà nínú àdúrà yìí. Ẹ jẹ́ n rí àánú gbà. Pray for the mercy of God over your life. Ayé, ẹ gbàdúrà kẹ́ bèrè fún àánú. Olúwa, ṣàánú fún mi. Nínú àdúrà eléyìí, ṣàánú fún mi. Nínú àdúrà eléyìí, ṣàánú fún mi. No, ask the Lord to pray for that mercy. Nínú àdúrà eléyìí, láàdúrà láàárọ̀ yìí, Olúwa, ṣàánú fún mi. Lóru èní, bàbá, ṣàánú fún mi. Nínú oṣù tí mo wọ̀ yìí, ṣàánú fún mi. Nínú ọdún yìí, ṣàánú fún ayé mi. Ayé mi jó ráàánú gbà. Ó yá, ọmọ Ọlọ́run, lánàá ó gbàdúrà sẹ́ pé kí ayé rẹ kó ráàánú gbà. Àánú kó bẹ ayé rẹ wò. Àánú kó bẹ ọ̀nà rẹ wò. Àánú kó bẹ ilé rẹ wò. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà. Olúwa, jẹ́ ráàánú rẹ gbàṣẹ. Olúwa, jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ kó dájú fún mi. Ẹ pe orúkọ Jésù. Àánú Ọlọ́run kó dájú. Àánú Ọlọ́run kó dájú. Àánú Ọlọ́run kó dájú. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún ayé mi. Olúwa, ṣàánú fún ọ̀nà mi. Olúwa, ṣàánú fún iṣẹ́ mi. Olúwa, ṣàánú fún iṣẹ́ mi. Olúwa, ṣàánú fún ilé mi. Olúwa, ṣàánú fún ayé mi sẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa Jésù olóore ọ̀fẹ́. Jésù aláàánú mi o, ṣàánú mi, ojú máa tì mí. Jésù olóore ọ̀fẹ́, sọ fún sẹ́. Jésù olóore ọ̀fẹ́, bàbá mímọ́. Jésù aláàánú mi o, ṣàánú mi o, káyé máa yọ̀ mí. Jésù olóore ọ̀fẹ́, ò bá pè bí Bátílóméwù sẹ́. Ò bá kígbe pè ṣé bí Bátílóméwù. Ó ní Jésù ọmọ Dáfídì, ṣàánú fún ayé mi ni. Bàbá mímọ́ Jésù kábíyèsí olóore ọ̀fẹ́ o. Jésù aláàánú mi o, ṣàánú mi, káyé máa yọ̀ mí. Jésù, óyá óyá óyá, óyá pé Jésù, óyá o, olóore ọ̀fẹ́. Jésù aláàánú mi o, ṣàánú mi o, ojú máa tì mí. Jésù olóore ọ̀fẹ́. Mo ní Jésù Jésù. Olúwa, jẹ́ kí n rí àánú ńlá rẹ gbà. Olúwa, jẹ́ kí n rí àánú ńlá rẹ gbà. Ọwọ́ àánú tọ̀ ayé mi wá lónìí. Nínú oṣù yìí, àánú ni o. Àánú ni o. Olúwa, jẹ́ kí n rí àánú rẹ gbà. I was telling this woman, someone this evening, mo ní nǹkan tó pa ẹlòmíì tọ́jọ́ wà, ẹlòmíì á jáde ńbẹ̀, ẹlòmíì á bẹ́ ẹlòmíì lọ, ẹlòmíì á bá lọ. Kí ló wá mú ẹni jáde? Àánú ni. Àánú ni. Àánú yẹn mo fẹ́ kó béèrè fún láàárọ̀ yìí. Olúwa, ṣàánú fún ayé mi kí ìṣeré kó rọ̀ mí lọ́rùn. Olúwa, ṣàánú fún ayé mi kí ìṣeré kó rọ̀ mí lọ́rùn. Olúwa, ṣàánú fún ayé mi kí ìṣeré kó tọ̀ ayé mi wá. Olúwa, ṣàánú fún ayé mi kí ìṣeré kó rọ̀ mí lọ́rùn. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Olúwa, ṣàánú fún ayé mi kí ìṣeré kó ayé mi lọ́rùn. Somebody lift your voice to God. Olúwa, ṣàánú fún mi kí ayé mi kó nàró, kí ayé mi kó kò ní ìràkòrò. Olúwa, ṣàánú fún mi kí èmi náà kó rìn débi rí ayé. Olúwa ṣàánú. Pray for of God that the Lord should have mercy upon you. Ẹ pe orúkọ Jésù. Àánú kí Ọlọ́run kó dìde lórí ayé rẹ lónìí. Ìkàlàbàbò sòtó yàgàbà kó orógo ayé rẹ lò. Àwọn Ọlọ́run, pe orúkọ Jésù mi tó wà sẹ́. Olúwa, ṣàánú fún mi kí ayọ̀ mi kó tọ̀ mí wá. Olúwa, ṣàánú fún mi kí ẹ̀tọ́ tèmi náà kó bọ́ sí fún mi láyé. Ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa, ṣàánú fún mi kí ẹsẹ̀ mi náà kó tẹ bíire. Can you pray? Can you tell the Lord? Can you cry to him? Can you let him know that you need the mercy of him? Ní orúkọ Jésù. Ayalabaka sọ́ndùyàbá. Olúwa, ṣàánú fún mi. Ọmọlọ́run lánàá gbàdúrà la prendo tú kàtẹ́lẹ́bọ̀. Sọ fún Ọlọ́run alààyè. Ọwọ́ àánú rẹ ni mò ń fẹ́. Ọwọ́ àánú rẹ ni mò ń fẹ́ lórí ayé mi sẹ́. Ọwọ́ àánú rẹ mò ń fẹ́ lórí ayé àwọn ọmọ mi. Ọwọ́ àánú rẹ mò ń fẹ́ ní ìrìn àjò ayé mi. Ọwọ́ àánú rẹ mò ń fẹ́. Ọwọ́ àánú rẹ ni kó bá mi wá. Ọwọ́ àánú rẹ ni kó ṣe tèmi fún mi sẹ́. Orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. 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 Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa, ẹ pé orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi kó ràn mí lọ́wọ́, ìrànlọ́wọ́ ayé mi ò tó. Some we have realized that we only need the help of God after you have put all your best. It's not that you are not trying. Ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń ṣe ló yẹ kó ṣe. You are doing what you supposed to do. Ṣùgbọ́n àánú ò tí ì gbé ọ dìde ń bẹ̀. And yes, we are doing what we are supposed to do. Oh, ọ̀pọ̀lọpọ̀ pa we are not, even though you are trying. Ṣùgbọ́n ohun tó kù ní àánú kó gbé ọ dìde. Ohun tó kù ní pé kí àánú kó bẹ wárí. Ẹ pé orúkọ Jésù. Ìwọ àánú Ọlọ́run, dìde fún ayé mi lónìí. Kó gbé mi dìde. Kó gbé lọ́wọ́ ìrákòrò. Ẹni tó ń rákòrò àti ẹni tí ń sáré. Ẹ wá wọ ẹni tó bá kọ́ débẹ̀. Ayalabaka sọ́ńtò, ẹni tí ń rìn àti ẹni tí ń fò. Ọwọ́ àpẹ tó kọ́ débẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí àánú rẹ gbé mi dìde kúrò ní ìràkòrò. Ilé àmàkóso yàrá. Ọmọlọ́run ńlá ló gbàdúrà sẹ́. Ó dán kó kúrò ní ìràkòrò ayé. Ó dán kí iṣẹ́ rẹ kúrò lọ́wọ́ ìràkòrò ayé. Ó dán kí ọmọ rẹ kúrò from crawling today, from disappointment of life. Nínú ìtìjú ayé mi kó kú. Ọmọlọ́run ńlá ló gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọba tó pọ̀ ní pàtàgbára. Olúwa, mú ayé mi kúrò nínú ìràkòrò. From struggling, from struggling in the name of Jesus, from that failure, from that stagnancy. Ẹ pe orúkọ Jésù. Ó dá kí ìpín rẹ kó jáde kó mbẹ. Ẹ pe orúkọ Jésù. Let my life come out of crawling in the name of Jesus. Let my life come out of crawling. Ó yá, pe orúkọ. Àánú kó wọ orí lónìí o. Àánú kó wá mi rí ní oṣù yìí. Àánú Ọlọ́run wá iṣẹ́ mi rí. Kó sọ iṣẹ́ mi di ńlá. Àánú Ọlọ́run kó wá ayé mi rí ní orúkọ Jésù. Àánú Ọlọ́run kó wọ orí, kó mú ọ jèrè, kó má bàa rìnrìn àjò lásán, kó má bàa gbé ilé asán.
Somebody pray for the mercy of God to locate ní orúkọ Jésù. Masoto totoli makaba ní katuli makaprodagaba. Ẹ pé orúkọ Jésù. Àánú Ọlọ́run wá ayé mi rí in this very month, oh God. Nínú oṣù yìí, Olúwa ṣàánú fún mi lórí ìdáwọ́lé mi gbogbo. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ pé orúkọ Olúwa lànà. Lord, àánú Ọlọ́run lànà fún mi ní oṣù yìí. Make a way for me. Ẹ lànà fún mi kí n jáde nínú ipò tí mo wà yìí. Olúwa, ọ̀nà àbájáde mi là á. Ọ̀pọ̀lọpọ̀ wá tì láyé, ọ̀pọ̀lọpọ̀ wá ọ̀nà yẹn tí o ọ̀tá jù wọ́n síbẹ̀, wọ́n bá wọn nínú ipò kan láyé, ṣùgbọ́n àti wá jáde nira. Ìwọ ó jáde ń tiẹ̀ ìbára rẹ, Ọlọ́run yóò gbé ọ jáde kó mẹ́. Àwọn ọmọ Ísírẹ́lì jáde lóko ẹrú yẹn, wọ́n kú síbẹ̀. Olúwa mú wọn jáde kó ní Íjíbítì. Ìwọ náà ó kú mbẹ̀. No matter how Pharaoh have hardened his heart, kò bá pé Fáráò ó mú ọkàn rẹ̀ lé, ọ̀tá rẹ̀ sọ pé ò ní lọ, ọ̀tá rẹ̀ sọ pé òun ò ní gbà, Ọlọ́run yóò mú ọ jáde. Ẹ pé orúkọ Jésù. Àánú mi jáde nínú ipò ẹrú láyé. Àánú Ọlọ́run mi jáde nínú ipò àìrọ́mọbí yìí, àìrọ́kọ, àìníwèé ìgbélú yìí, àìláyé yìí. Ask Lord that the mercy of God to bring you out. Àánú Ọlọ́run mú mi jáde. Àánú Ọlọ́run fawọ́ mi sókè. Àánú Ọlọ́run mú mi jáde. Àánú Ọlọ́run mú mi jáde. Ẹ pé orúkọ Jésù. Àánú Ọlọ́run wò mí. Àánú Ọlọ́run gbà mí là. Tú mi sílẹ̀. Ó já mi nídè. Ó yá, pé orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Ó yẹ kó ṣàánú fún ọ ní. Ó dẹ kó ṣàánú fún ayé rẹ. Ó dẹ tiẹ̀ mú. Ojú ìgbàgbọ́ ò gbúdọ̀ tì ọ́. Somebody pray for that mercy. That the mercy of God to locate you. That the mercy of God to find you. That the mercy of God to find you. The mercy of God to locate your life. Àánú Ọlọ́run kó wá ayé rẹ rí. Àánú Ọlọ́run kó wá ọ̀nà rẹ rí. Àánú Ọlọ́run kó ṣe tiẹ̀ fún ọ. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fàánú rẹ gbà mí. Olúwa, fàánú rẹ gba ayé mi. Olúwa, fàánú rẹ gba iṣẹ́ mi. Olúwa, fàánú rẹ gba ọ̀nà mi. Olúwa, fàánú rẹ gba ìdáwọ́lé mi gbogbo. Somebody pray for the mercy of God. Àánú Ọlọ́run. Igababo satiyaba. Indaraba okaparaba. Lẹ́nsọ̀tólì makatiriabo. Porúkọ Jésù. Olúwa, fàánú gbà mí. Olúwa, fàánú gba ayé àwọn èèyàn yìí. Olúwa, fàánú gba iṣẹ́ wọn. Ní ogun àmúbọ́ kó dópin. Ogun ẹtì kó dópin. Ogun àṣetì kó dópin. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo ní Ọlọ́run ò ṣe é mú. Ọlọ́run ò sì ṣe é bájà. Bẹ́ẹ̀ kó o béèrè fún àánú yẹn o. Bọ́lọ́run ṣe, ó ṣe, tí ò sì ṣe, mo ní kò sí bá bẹ́ẹ̀ tí ó máa mú. Tí ó bá ṣe fún yàn, ó ṣe. Tí ò sì ṣe fún yàn, yóò change anything. Kò reduce agbára ẹ̀. Bẹ́ẹ̀ ni kò sì kún agbára rẹ̀. God never change. Kò rí pé Ọlọ́run gba agbára sí inú, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Èèyàn kò reduce agbára ẹ̀. Is God being God and is gonna be God forever. Wọ́n ní kò béèrè fún àánú. Kò change anything o. Ojú ti Ọlọ́run, ojú òtí Ọlọ́run kankan, ojú ti èèyàn, ẹni yẹn lójú tì. Olúwa Ọlọ́run ojú tì ẹ́. Ojú ò ti Ọlọ́run. Ṣé ìwọ ti ẹ̀ rí bó ṣe máa bójú tì? Ojú ò tì. Èèyàn ò rí máa bójú tì. Èèyàn ní kó béèrè fún àánú kí àánú kó wọ́ ti ẹ̀ rí fún ọ. Wọ́n ní kó béèrè fún pé kí àánú kó ra ayé rẹ padà. Wọ́n ní kó béèrè fún àánú pé kí ọwọ́ ọ̀tá má ka ayé rẹ sẹ́. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run ju bó ṣe rò lọ. Ó lágbára ju ohun tó ń rò lọ. Is bigger. Ìwọ ni kó béèrè fún àánú. Ẹbí tẹ́lẹ̀ mi ti sọ pé Olúwa ò ṣe fún un. Ẹlòmíì àti dúpẹ́ pé Olúwa ò ṣe fún un. Táyé tiẹ̀ ló kù. Táyé Olúwa ẹ̀ ló kù. Ẹ pé orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Ẹ jẹ́ kí ayé mi kó rí àánú gbàṣẹ. Olúwa ṣàánú fún mi. Ẹ jẹ́ kí ohun rere kó bọ́ sí fún mi láyé o. Olúwa ṣàánú fún mi. Ohun tí mo lé títí tí mi tí bá yìí, ẹ mú mi bá. Ohun tí mi tí rí gbà yìí, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbélé mi lọ́wọ́. Ó yẹ ṣàánú fún mi. Somebody pray for that mercy. Rántí ọ̀rọ̀ rẹ kó ṣàánú fún mi. Rántí ọ̀rọ̀ rẹ kó ṣàánú fún mi. Olóò ṣàánú fún àwọn tó ṣàánú fún. Olúwa, rántí ọ̀rọ̀ rẹ kó gbórí mi òkè. Olúwa, rántí ọ̀rọ̀ rẹ lórúkọ Jésù kó fún mi lórí rẹ. Can you lift your voice that Lord Jehovah God to remember his word, to have mercy upon your life?
To have mercy upon your children, to have mercy upon your family. Ẹ pe orúkọ Jésù. Father, remember your word and have mercy upon me. Father, remember your word and change the story of my life. Olúwa, rántí ọ̀rọ̀ rẹ kó o ṣàánú fún ayé mi ní. Can you lift your voice and begin to tell the Lord that Lord should remember his word and have mercy upon your life? Olúwa, rántí ọ̀rọ̀ rẹ kó o gbórí èmi òkè kíákíá. Olúwa, rántí ọ̀rọ̀ rẹ ní orúkọ Jésù kó o lànà rẹ kó ayé mi. Igababo satiyaba lentorimaka pradagaba. Somebody pray. Lesontoriaba. Somebody pray. Lesontoriaba. Yeketelimaka. Latori makori matea. Sotoli makari baga. Lesontoliba. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Kiri ayé mi tọ̀ mí wá. Olúwa, ṣàánú fún mi. Ní orúkọ Jésù. Kémi náà rí tèmi mú láyé. Olúwa, ṣàánú fún mi. Kó dára fún mi sẹ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Mélòó kù? Ó kù méjì, if I'm right. Yes, ó kù méjì, just 2 months. Before you know, you be saying 2021, 2022. Ẹ pé Olúwa ṣàánú, ẹ má jọjọ́ lọ mọ́ mi lọ́wọ́. Ìgbà ló nígbà ń lò. Sátani mọ̀ bó ṣe máa ní. Satan know we have a limited time. Oh, Satan know about nature, except God reverse the nature. Ó mọ̀ pé àkókò báyìí àkókò obìnrin ni. Ó mọ̀ báyìí kò sí àkókò obìnrin nìkan, àkókò ọkùnrin gangan náà wà. Hallelujah. Pé nǹkan mìíràn tí yóò bá tètè bá ní ìgbà tó yẹ kó bá, nínú kó má nígbà tó bá bá gan, kó má tẹ̀ lè gbádùn ẹ̀ mọ́, kò wúlò mọ́. Kí ló ní mọ́tò fẹ́ ṣe fún bàbá 100 àbí 90? Wọ́n ṣàrí kan gbé kan síbẹ̀. Hallelujah. Àbí kí ni ìwúlò mọ́? He's not enjoying it anymore, even though kò tiẹ̀ ní kò lè wá dáadáa tí wọ́n bá ti gba driving license lọ́wọ́ ẹ̀. Hallelujah. Sátani náà mọ̀ pé àkókò obìnrin wà, àkókò ọkùnrin náà sì wà, bákòókò èèyàn wà. Gbà mí, he played the game of delaying life, delaying the blessing, because you know. Thank God for the grace over Abraham. Bí Sátani fàkókò rẹ̀ ṣòfò, Ọlọ́run dá àkókò rẹ̀ padà fún. Hallelujah. The Lord restore back to him his time. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi kíákíá. Ẹ má jọjọ lọ mọ́ mi lọ́wọ́. Gbogbo agbára tó ní kó lọ, gbogbo agbára tó ní kó sọnù, gbogbo agbára tó ní kí ọjọ́ lọ mọ́ ayé mi lọ́wọ́, Olúwa, bà agbára náà jẹ́. Olúwa, sọ agbára náà dòfo. Gbogbo agbára tó ní kó sú ẹ, gbogbo agbára tó ní kó give up, gbogbo agbára tó ní kó surrender, gbogbo agbára tó ní kójú tì ọ́, ẹ pọ orúkọ Jésù. Ìpinnu yóò gbúdọ̀ ṣẹ lórí mi. Ète yìí ò gbúdọ̀ wá sí ìmúṣẹ. Àbá yìí ò gbúdọ̀ ṣẹ. Don't let this come to pass in my life. Father, put an end to this failure. Every power that want to waste your time, that want to delay your time in life. Gbogbo agbára tó fẹ́ fi ọ́ ṣe yẹ̀yẹ́, gbogbo agbára tó fẹ́ fi ẹ̀gàn ṣe ọ́, gbogbo májẹ̀mú yìí ti ṣẹ́, ó yá, kó di asán lónìí. Ó yẹ, ó yẹ, ọmọ Ọlọ́run lánàá, ó gbàdúrà. Olúwa, sọ di asán. Májẹ̀mú tí ò jẹ́ rọ́kọ, májẹ̀mú tí ò jẹ́ rí aya, that covenant, májẹ̀mú tí ò jẹ́ kí n rí àṣeyọrí oríire, májẹ̀mú tí ò jẹ́ kí ọ̀nà là, májẹ̀mú tí ò jẹ́ ń lówó lọ́wọ́. Ọmọ náà lanu, gbàdúrà sẹ́. Májẹ̀mú tí ò jẹ́ lálàáfíà, májẹ̀mú tó dàpọ̀ mọ́ ayé rẹ, ó yá, ó yá, ó yá, Ọlọ́run, sọ di asán lónìí. Can you cry before the Lord? Can you cry before the Lord? Can you pray before the Lord? Inama kaparo satayaba lento kalima kaparotayaba lesotolima katiribokaba lantiriboko prandagaba lesontolima katayabo. Oya, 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 dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Kò ń ṣe gbé, ṣùgbọ́n ìgbàgbọ́ kò ń ṣariwo làdúrà fi ń gbà o. Pé èèyàn pariwo yẹn kọ́, pé èèyàn lè sọ̀rọ̀, ṣùgbọ́n tí ọkàn yẹn gbàdúrà pẹ̀lú ìgbàgbọ́, àdúrà, ṣùgbọ́n pẹ̀lú àdúrà pẹ̀lú ìtara. He said, "Open your mouth widely and I will fill it." Sometimes you can pray quietly and the Lord will answer you. Gbà mí kò lè sọ̀rọ̀, ọkàn ni, ọkàn ni, ṣùgbọ́n fẹ́ kó kí ọkàn yẹn kó gbàdúrà nínú ìtara ọkàn.
Gbà mí, it manifests in your body, in your action, nínú ìtara ọkàn. Òun náà ló dàbí Hánà, dàbí ẹni pé ó mọtí, ìtara ọkàn ló fi ń gbàdúrà, ṣùgbọ́n lójú dàbí ọlọ́tí lélẹ̀ náà. Báwo lèèyàn ṣe lè wo pé ọlọ́tí ni tó? But ó "I'm pouring my heart", ọkàn yẹn ló ti ń gbàdúrà, ṣùgbọ́n wá dàbí lójú Eli pé ó mọ pé dàbí lè ti yó. Ó lóun ò yó, ó ní ẹ̀dùn ọkàn òun lòún sọ. Olúwa, tẹ́ ẹ̀dùn ọkàn mi lónìí. Ah, Olúwa, Olúwa, mú ohun tó ń bà mí nínú jẹ́ yìí, Olúwa, mú kúrò nínú ayé mi. Olúwa, mú ohun tó mú mi sunkún yìí, this very thing that makes me to cry, ohun tó ń bà mí nínú jẹ́ yìí, èyí tí ń bẹnu ayé ọmọ mi, ohun tó ń bà mí nínú jẹ́ yìí tí ń bẹnu ayé ọkọ mi, ohun tó ń bà mí jẹ́ tí ń bẹnu ayé mi gangan, and that thing that makes you to cry, that thing that did not give you joy, ohun tó ń bà mí jẹ́ lórí iṣẹ́ mi, ohun tó ń bà mí jẹ́ lórí business yẹn tó kọjàjọ tó rí tàṣẹ́, ó yá, ó yá, ó yá. Ohun tó ń bà ọ́ jẹ́ nínú àgọ́ ara, ẹ pe orúkọ Jésù. Ó yá, mú ìbànújẹ́ mi kúrò. Ẹ bá mú kúrò lóru èní, mú kúrò. Ẹ mú ìbànújẹ́ ayé mi kúrò. Can you open your heart to God? Pé ohun tó ń bà ẹnu jẹ́ kó dópin lónìí. Ohun tó mú mi sunkún yìí o, ní orúkọ Jésù, ohun tí ò jẹ́ kí ayọ̀ mi kún lórí ọmọ mi gbogbo, ayé ma kọ́lí ma sídà, Olúwa, mú kúrò nínú ayé àwọn èèyàn yìí. Ó ma kó tó tóli ma kápá yabagaba lè so nítorí ma ká ti dé bó kó tẹ yaba. Ẹ àìníwèé ìgbélùú yẹn tó ti dé orílẹ̀-èdè yẹn, àìfi iṣẹ́ yẹn ṣàṣeyọrí kan, ayé abakatọ́ ni ma kápá yóò sàdá lẹ́tọ̀ tí ń ṣe láti jọ yẹ pé kó o mọ̀ tí ì rí ohun rere kankan, pé báyìí ni mo gbé ṣe, àìwé tọ́ka sí yẹn, èyí ń bọ̀ ọ́nú jẹ́ yẹn, ó yá, ó yá, ó yá, ó yá. Lórí ọmọ, lórí ọkọ sẹ́, ẹ mú ìbànújẹ́ mi kú, ẹ nu omijé ayé mi nù. Somebody pray. Ta ló fẹ́ bá sọ ní àárọ̀ yìí? Ó bá bẹ́lẹ́dà rẹ sọ́sẹ́. Olúwa, mú ìbànújẹ́ mi kú. Àìlọ́kọ ń bà mí nú jẹ́ o. Àìrọ́mọbí ń bà mí nú jẹ́ o. Ní orúkọ Jésù. Àìlówólọ́wọ́ ń bà mí nú jẹ́ o. Àìríṣẹ́ṣe ń bà mí nú jẹ́ o. Àìsàn yóò múnú mi dùn sẹ́. Àìrè máa kọ́ bilẹ̀ sẹ́kẹ̀yà. Ipò ẹ̀yìn yóò múnú mi dùn. Ọlọ́run lánàá, ó gbàdúrà kó képe Jésù. Olúwa, mú ìbànújẹ́ mi kúrò. Olúwa, mú ẹkún mi kúrò. Olúwa, take away my sorrow. Can you pray that prayer before the Lord? Can you cry to Jehovah God to take it away? Ẹ mú ìbànújẹ́ mi kúrò. Ẹ mú ẹkún mi kúrò. In the name of Jesus. Olúwa, mú ìbànújẹ́ mi kúrò. Ní orúkọ Jésù. Gbogbo májẹ̀mú tó ní kó dúró bẹ́ẹ̀. Gbogbo ohun tó ní kó gbé kó máa lọ bẹ́ẹ̀. Ohun náà kó di asán. Ohun náà kó bàjẹ́. Ohun náà kó di asán. Ohun náà kó bàjẹ́. Somebody pray that Lord should take away that your sorrow away from you. Kí Ọlọ́run kó mú ìbànújẹ́ yẹn kúrò. Kí Ọlọ́run kó mú ẹkún yẹn kúrò ní gbogbo ọ̀nà. Ẹkún àdásùn yẹn. Ẹkún ojoojúmọ́ yẹn. Ní orúkọ Jésù. Ó yá, ó yá, mú kúrò ní ayé mi. Gbúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, gbogbo ẹni tí Ọlọ́run kọ̀, àwọn kọ́kọ́ kọ̀ kí ọ̀run tó kọ̀ fún wọn. Ó kọ̀ tiẹ̀ lónìí ni o. Kí Ọlọ́run tó lè bá èèyàn kọ̀, ìwọ gan láti kọ́kọ́ kọ̀. Èèyàn ò kọ̀ Ọlọ́run báyàn kọ̀. Èèyàn ló máa kọ́kọ́ kọ ẹ̀yànú ayé ara rẹ̀. Mo kọ̀ lónìí. Ẹni tó kọ̀, òun ló kọ́kọ́ kọ̀. Jacob ló kọ́kọ́ kọ òṣì ayé ẹ̀ pé eléyìí tó gẹ́, eléyìí tí mo bá kiri tó gẹ́. I will not let you go until you declare the blessing upon my life. Why did he need the blessing? Ó rí i pé ayé ẹ̀ sóun ni. Ẹ o láti kọ́kọ́ kọ̀ kọ́ọ̀run tó kọ̀ ọ́. Àná kọ̀ kọ́ọ̀run tó kọ̀ fún o. Olúwa, mo kọ̀ eléyìí o. Olúwa, mi ìfẹ́ lè má. Gbogbo tí ò jẹ́ láṣeyọrí ìṣẹ́. Gbogbo tí ò jẹ́ kí n ní ohun rere ìtọ́ka sí. Ohun tí ò jẹ́ kémi náà lọ́mọ láyé. Ẹ ò mọ̀, ṣùgbọ́n Ọlọ́run mọ̀. Ohun tó bá wù kó jẹ́, ọwọ́ ayé lára rẹ ni, ọwọ́ ogun lára rẹ ni, ọwọ́ ọ̀tá lára rẹ ni, ọwọ́ májẹ̀mú ìkà lára rẹ ni. Ní orúkọ Jésù, èyí tí ò jẹ́ kémi náà róhun rere mú, èyí tí ò jẹ́ kémi náà lu àlùyọ, èyí tí ò jẹ́ kí ayé mi dìde nínú ìrọ̀rùn, èyí tó ní kó máa lé kókó.
Ìtorí kó máa le koko. Olúwa, mo kọ̀ ọ́. I say no to it. Mo sọ pé ó tì síṣẹ́. Èmi kọ̀ ìyà yìí. Èmi kọ̀ aṣọ òṣì yìí. Èmi kọ̀ aṣọ ẹ̀gàn yìí. Èmi kọ̀ ogun ìran yìí. Ó yá, ó yá, ó yá, ó yá. Ọmọ Ọlọ́run lànà gbàdúrà. Orúkọ Jésù. Ìgàdàgàbò kápálùmọ̀tàyàbà. Ẹ pọ orúkọ Jésù pé o kọ̀sẹ́. Olúwa, mo kọ̀ ìyà inú ayé mi sẹ́. Olúwa, mo kọ̀ ìyà inú ayé mi sẹ́. Gbogbo ìyà tí ayé fi ń lọ̀ mí yìí o. Ẹkún tí ayé fi ń lọ ayé àwọn ọmọ mi yìí. Ní orúkọ Jésù. Màtóta tó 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 lè máa kàtàyàbà. Lẹ́ńtò tẹ́ni máa ká prado kaba. Ẹ sọ fún Ọlọ́run pé ò fẹ́ má. Mi ì fẹ́ àìsàn inú ayé mi má. Mi ì fẹ́ ogun ìran inú ayé mi má. Mi ì fẹ́ ìtìjú inú ayé mi má. Kí ni ń ṣẹlẹ̀ sí ọ tó mọ̀ sẹ́? Àtẹ́lẹ̀ tó mọ̀, àtẹ́lẹ̀ tó mọ̀ sẹ́. Ó bá porúkọ Jésù kó gbà ọ́ lọ́wọ́ ìyà yẹn. Ó yá, ó yá. Májẹ̀múlé tó so mí mọ́lẹ̀. Májẹ̀mú yẹn kó bàjẹ́ o. Búà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, gbogbo tó yí òkúta lórí mọ́ ẹ ohun tí mo wo òun fi ń gbàdúrà yìí o. Gbogbo tó bá yí òkúta lé lórí ẹ, ohun tó bá ẹ pé wọ́n gbé òkúta lé lórí ni àbí tó fi sábẹ́ òkúta, ohunkóhun tó bá lè jẹ́, ọ̀run kó yí dànù fún ọ lónìí. Gbogbo ohun tó bá lè jẹ́, ohun tó ń tẹ́ kó fi mú ẹ mọ́lẹ̀, ọ̀rọ̀ tó ń gbé sábẹ́ ẹ̀, ohun tó ń gbé pamọ́, ohun tó bá gbé lórí pé kó o mọ́ lè lọ ni, gbogbo tó bá porí rẹ sí ẹ o, gbogbo tó bá whatever thing they have called, they have conjured, they have put together because of your life, gbogbo tó bá pe orí rẹ sí pé kó o má lè lọ, gbogbo tó bá pe orí rẹ pé kó o má lè dìde, gbogbo tó bá pe orí rẹ sí pé kó o má lè rí ṣe, gbogbo tó bá pe orí rẹ sí pé kó o má lè rọ́ àánú, pé kó o má lè rọrùn lọ́wọ́, ohun tó bá pe orí rẹ mọ́ ní èyí tó lòdì, ní orúkọ Jésù, ọ̀run bàjẹ́ lónìí. Àdàgà ẹ pe orúkọ Jésù. Gbogbo ibi tí ọ̀tá pe orí mi sí, nínú omi, nínú afẹ́fẹ́ ni o, ibi tán rí ẹlẹ́tọ́ tó rí nǹkan mọ́lẹ̀ sí nítorí tiẹ̀, ohun tó ń de nǹkan mọ́lẹ̀ sí nítorí tiẹ̀, ìtàn pé tó fi inú afẹ́fẹ́ ni pé kó bá ọjà ni, nínú orúkọ Jésù, ó yẹ ohun tó bá pe orí mi sí, ní orúkọ Jésù, ètò lòdì, ọ̀run sọ di asán, ọ̀run yí dànù. Ó yẹ ọmọ náà ńlá ló gbàdúrà. Orúkọ Jésù. Yìí ni àmà kó pàdàgàbà. Ọmọ náà ńlá ló gbàdúrà, sọ fún Jésù. Ibikíbi tó bá porí rẹ sí o, ìtọ́ nípò òní lọ́kọ láyé, ìtọ́ nípò òní fi ní bímọ, ìtọ́ nípò òní rówó lò, pé ìrìn àjò òní gbì ọ́, ohun tó bá porí rẹ sí, ibi tó bá parí iṣẹ́ kíṣẹ́ sí lórí ayé mi lónìí, Ọlọ́run bá iṣẹ́ náà jẹ́. Ask the Lord to destroy them. Ask the Lord to destroy them. Ibikíbi tó bá parí iṣẹ́ ayé mi sí, ní orúkọ Jésù, nínú òkun ni, ó yá, ó yá. Ẹ tó wò sùsù pé ò lè rí mọ́, ètò ju ògo sínú òkun, ayé àmàkàpàyàbà, ẹ tó ju ògo mọ́lẹ̀, ó yá, lórúkọ Jésù, ibikíbi tó bá gbé ògo ayé mi pamọ́ sí, Olúwa gbé jáde, gbé jáde, gbé jáde. Bàṣẹ́ náà jẹ́, bàṣẹ́ náà jẹ́. Ohun tó fi pe orí ẹ, ohun tó fi pe orí ẹ, ohun tó fi pe orí ẹ tó lòdì, ohun tó fi pe orí ayé rẹ tó lòdì, ohun tó fi parí ayé ọmọ rẹ tó lòdì, ohun tó fi parí iṣẹ́ rẹ tó lòdì, ètò lòdì tó fẹ́ kó dìde, ètò lòdì tó fẹ́ kó ráàánú, ètò lòdì tó fẹ́ kó rógolo, ètò lòdì tó fẹ́ kí ìrànlọ́wọ́ dé, ààyè màsáìdà, ní orúkọ Jésù, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. Ask the Lord to destroy. Nínú oṣù ẹ sọ́ di asán fún mi. Nínú oṣù ẹgbẹ́ ẹ sọ́ di asán fún mi. Nínú oṣù ẹ sọ́ di asán fún mi. Ó yẹ bàjẹ́, ẹ bàjẹ́ sẹ́. Ibi tá porí mi sí, èyí tí ò jẹ́ kí n rí lọ́wọ́, ibi tá porí mi sí nínú ẹgbẹ́ òkùnkùn ni, ní orúkọ Jésù, ó yá, ó yá, ó yá. Ní májẹ̀mú àwọn ìka ènìyàn ni, ó yá, lórúkọ Jésù. Búà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wá orúkọ Jésù. Olúwa gba ayé mi láàárọ̀ yìí lọ́wọ́ ohun tí ayé ní kó jẹ mí níyà. Olúwa gba ayé mi ní àárọ̀ yìí lọ́wọ́ ohun tí ayé ní kó jẹ ń yà yẹn. Àìrọ́mọbí jẹ ń yà, àìrọ́kọ ní kẹ́ fi jẹ ń yà, àìríṣẹ́ ṣe pé kí ìrìn àjò má gbé nìkan fi jẹ ń yà o. Ohun tí ayé fi ní kó jẹ mí níyà lónìí, ẹ ra ayé mi padà ń bẹ̀. Ìwọ tó ti ṣe àdúrà yẹn, just one person. Remember, we follow by day to share it. Just do it, please do that. You can do that. You are doing it.
Just one person, kò pọ̀ jù. Èní ni first. So give one person that prayer. Hallelujah. You can do that, you can do that, you can do that. Just one person. Kò ṣe méjì. Tó bá dọ̀la, kó di méjì. Bá dọ̀tún kó di mẹ́ta. As you are doing it, lórúkọ Jésù, wàá rí ìbùkún. Hallelujah. We have said it already, and the blessing follow it. Whether you don't know, the blessing will follow it. Just do it, do it wholeheartedly. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run ń táyé kó jẹ mí níyà o. Olúwa gbà mí. Ẹ pe orúkọ Jésù. Ohun táyé ní kó pọ́n mi lójú yìí, Olúwa gbà mí. Whatever thing that enemy want to suffer your life, to torment your life, ẹ pe orúkọ, the Lord should deliver your life from it. Olúwa gba ayé mi mbẹ̀. Olúwa gba ayé mi mbẹ̀. Ohun táyé ní kó pọ́n ẹ lójú yẹn o. Ohun táyé ní kó pọ́n iṣẹ́ rẹ lójú yẹn. Ohun táyé ní kó pọ́n ọ̀nà rẹ lójú. Ẹ pe orúkọ Jésù kí Ọlọ́run kó gbà ọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá báwọn kan bẹ n ò fẹ́ láyé mi mọ́. Àbáwọn kan bẹ n ò fẹ́ láyé mi mọ́ sẹ́. Bá mi mú kúrò, Jésù alágbára. Bá mi mú kúrò, Jésù á dá mi láre. Sọ fún Ọlọ́run, àbáwọn kan bẹ n ò fẹ́ láyé mi mọ́. Àbáwọn kan bẹ n ò fẹ́ láyé mi mọ́. Bá mi mú kúrò, Jésù alágbára, alágbára ò, bá mi mú kúrò, Jésù á dá mi láre. Àbàwọ́n àrọ́mọbí láyé ni bàbá mi o. Àríṣẹ́ṣe àrógolo. Ọlọ́run kó mú àbàwọ́n ayé rẹ kúrò. Bàbá, àbàwọ́n kan bẹ n ò fẹ́ láyé mi mọ́. Àbàwọ́n kan bẹ n ò fẹ́ lórí ilé mi mọ́. Bá mi mú kúrò, Jésù alágbára. Bá mi mú kúrò, Jésù á dá mi láre. Sọ fún Ọlọ́run, àbàwọ́n kan bẹ n ò fẹ́ láyé mi mọ́. Àbàwọ́n kan bẹ o. Bá mi mú kúrò, Jésù alágbára. Sọ fún o. Bá mi mú kúrò, Jésù á dá mi láre. Kó dá ọ láre o. Kó ṣàánú fún ayé rẹ. Gbogbo ìyà ayé rẹ kó dópin iṣẹ́. Ọlọ́run kó ṣòun tuntun fún ayé rẹ ni. Bàbá, àbàwọ́n kan bẹ n ò fẹ́ láyé mi mọ́. Àbàwọ́n kan bẹ n ò fẹ́ láyé mi mọ́. Bá mi mú kúrò, Jésù alágbára o. Bá mi mú kúrò, Jésù á dá mi láre. Sọ fún Ọlọ́run, àbàwọ́n kan bẹ n ò fẹ́ láyé mi mọ́. Ẹlẹ́dàá mi, àbàwọ́n kan bẹ n ò fẹ́ láyé mi mọ́. Bá mi mú kúrò, Jésù alágbára. Bá mi mú kúrò, Jésù á dá mi láre. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run mi ìfẹ́ lè mọ̀. Ìwọ ló mọ tí ń ṣe ọ́. Èmi ò mọ̀ o. Ẹ̀yin lẹ mọ̀ tẹ́ ń gbàdúrà fún. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run mi ìfẹ́ ìtìjú yìí mọ́. Olúwa, mi ìfẹ́ ẹ̀gàn ìmọ̀nù ayé. Gbogbo agbára tó ní kó dúró, agbára náà ní kó dójú tì iwájú mi lónìí. Gbogbo agbára tó ní kó continue, gbogbo agbára tó ní kó máa jìyà lọ ní. Gbogbo agbára tó ní bẹ́ẹ̀ ló fi bá kú. Olúwa, dójú tì agbára náà. Mi ìfẹ́ òṣì mọ́nú ayé mi. I don't want failure in my life anymore. I don't want loneliness. I've lived a life of loneliness. Is enough, is enough. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mi fẹ́ àbàwọ́n ìmọ́nú ayé mi. Ẹ mú ẹ̀gàn kúrò lórí ayé àwọn ọmọ mi. Ẹ mú ẹ̀gàn kúrò lórí iṣẹ́ mi. Àbàwọ́n ayé mi yìí. Àbàwọ́n ayé mi yìí.
This reproach of my life, ask the Lord to take it away. This reproach of your dreams, Olúwa mú kúrò. Ẹ mú àbàwọ́n mi kúrò. Ẹ mú ẹ̀gàn yìí kúrò. Ẹ mú òṣì kúrò. Ẹ pe orúkọ Jésù pé kí Olúwa kó mú ẹ̀gàn rẹ kúrò. Olúwa mú òṣì mi kúrò. Ẹ yà mí lẹ́nu. Ẹ yà mí lẹ́nu. Ẹ yà ayé àwọn èèyàn yìí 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 lẹ́nu. Ẹ pe orúkọ Jésù. Ọ̀run kó yà yín lẹ́nu lónìí. Àbàwọ́n ayé yín kó kú. Let the reproach of your life leave. Let the reproach of your life leave. Let the reproach of your life leave. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀gàn ayé mi, fi ayé mi lẹ̀. Ìwọ òṣì ayé mi, fi ayé mi lẹ̀. Ìwọ ìtìjú ayé mi, fi ayé mi lẹ̀. Ìwọ ẹ̀gàn ayé mi, fi ayé mi lẹ̀. Ní orúkọ Jésù. Olúwa, mi ò fẹ́ àbàwọ́n mọ́. Olúwa, mi ò fẹ́ òṣì mọ́. Olúwa, mi ò fẹ́ ìtìjú mọ́. Ní orúkọ Jésù. Ọmọlọ́run lánàá gbàdúrà. Olúwa, mi ò fẹ́ òṣì mọ́nú ayé mi. Làkótó lima kápáró pàtẹ. Làtórí ma kápáró pàtẹ. Gbogbo ohun tí ayé ní pé kó máa tì mí lójú. Gbogbo tó ní pé kó máa mú mi sunkún. Ní orúkọ Jésù. Gbogbo tó ní kí n má ṣe rere. Gbogbo tó ní kí n má rore mú. Ask Lord to destroy. Ẹ mú ẹ̀gàn ikú. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Psalm 16 verse 18. He said, "For thou hast delivered my soul from death, my eyes from tears, and my feet from falling." That's a testimony of someone saying God has delivered his soul fún ohun tó fẹ́ pa, fún ohun tó mú sunkún, and fún ohun tó fẹ́ fi tó fẹ́ ní ohun tó ní kó ṣubú. Wọn náà fẹ́ kó porúkọ Jésù. Lord, deliver my soul from death. Ẹni tó ti kú, ògo rẹ̀ kú mọ́nu. Ọ̀pọ̀lọpọ̀ Sátánì ti lu ògo pa pẹ̀lú ẹ̀. Kí ni ká ṣe fún ẹ? Jẹ́ àpá àwọn òye tó bá pa kò lè rógolò. Thank God. Yes, ṣe tó kú lè túrí iṣẹ́ rí, kò lè ríṣẹ́ mọ́, ó tán nìyẹn. That's the end of it. Kò lè ṣe nǹkan kan mọ́ láyé. Wọ́n pa ògo yẹn pápátá nù. Your eyes from tears, ẹkún bẹ́ẹ̀ ni, and your feet from falling, pé kéèyàn má dìde, kó jẹ́ ní ìṣubú. Fẹ́ kó deliver my soul from death. Ẹ gbà mí lọ́wọ́ ikú o. Gbogbo agbára tó ń fi kú lọ̀ ọ́, gbogbo ẹ̀ka tó ń fi kú lọ ayé rẹ sẹ́pẹ́ àwọn ẹ̀ ká kó mu kó lójú ọ̀nà. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ò kí àwọn èèyàn kà mí ò kí pé kó lọ, kó lọ, kó lọ. Wọ́n ń béèrè lórí ayé ẹlòmíì. Ohun tó ń béèrè lórí ayé ẹlòmíì pé kó lọ, kó lọ ni wọ́n ti ẹ̀. Mo fẹ́ kó kú ni, mo fẹ́ kó kú ni, mo fẹ́ kó kú ni. Ohun tó ń béèrè lórí ayé ẹ, Ọlọ́run á sọ di asán lónìí. Ohun ibi tó ń béèrè lórí ayé ọmọ rẹ, gbogbo ẹ tó ní kó kú, lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó kọlù. Let God deliver your soul from death and your eyes from tears and my feet from falling. Olúwa gbà mí lọ́wọ́ ikú. Olúwa gbà mí lọ́wọ́ ẹkún. Olúwa gbà ayé mi lọ́wọ́ ìṣubú. Gbogbo ẹ tó ní kó ṣubú sílẹ̀ lẹ̀, gbogbo ẹ tó ní kó má dìde bẹ̀ yẹn, gbogbo ẹ tó ní kó má nàró. Let God deliver your soul from death, my eyes from tears, and my feet from falling. Ẹ bí orúkọ Jésù. Olúwa gba ayé mi lọ́wọ́ ikú. Olúwa gba ojú mi lọ́wọ́ omijé. Olúwa gba ẹsẹ̀ mi lọ́wọ́ ìṣubú. O ò gbúdọ̀ ṣubú. O ò gbúdọ̀ gbénú ìrákòrò. O ò gbúdọ̀ báyẹn kúṣẹ́. Ó yá, dìde, dìde. Katoli makaparo sata yikadoya makutekele makaporo saria lesando kinte kide makofradaga lasonto kindeli makuntele boa lesando yamako peropete aili masaira ili makoble kosiria. Thank you, my Father. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ń bíṣẹ́, the Lord will make it to favour you. Ṣàmì dáadáa. Ọ̀rọ̀ kan nìyẹn náà ìkàbárò sátìlẹ́wà lẹ́tọ̀ kàpírì ní kàtẹ́yà shall turn to your favour in the name of Jesus. Ripatoli makabrado kaba. Ẹ pọ orúkọ Jésù dáadáa. Olúwa gba ojú mi lọ́wọ́ omijé. Olúwa gbà mí lọ́wọ́ ikú. Olúwa gbẹ̀sẹ̀ mi lọ́wọ́ ìṣubú in the name of Jesus. Kó má bàa ṣubú yẹn, mo bá Ọlọ́run sọ̀rọ̀ ní orúkọ Jésù. Kí má bàa gbé ayé ẹkún ni mo bá ẹ sọ̀rọ̀ sẹ́ ní tàtàlì màkàpáyàbàgàbọ̀. Mo fi ọ̀rọ̀ ayé mi lọ̀ ọ́ nẹ̀. Mo gbé ọ̀rọ̀ ayé mi tọ̀ wá kógun ayé má bàa borí mi ní.
Mo ké pè ọ́, Bàbá. Can you pray that prayer? Indayabakabayaba. Kí ìṣẹ̀lẹ̀ bí má bàa ṣẹlẹ̀ sí mi. Mo bá ọ sọ̀rọ̀ ayé mi sẹ́. Father, your people run to you. They looked unto you, O God. Help them, Father. In Jesus' name we pray. Ẹ kó porúkọ Jésù máa ṣe orí ọ̀fẹ́ báyìí. Olúwa, jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ayọ̀ ṣẹlẹ̀ sí mi ní oṣù tí mo wọ̀ yìí o. Olúwa, jẹ́ kí n rí ìṣẹ̀lẹ̀ ayọ̀ tí ayé mi ti ń béèrè fún. Olúwa, fún mi ní ẹ̀rí ohun rere ní oṣù tí mo wọ̀ yìí, in this very month. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fi àyè gbà mí fún àṣeyọrí. Allow me to prosper in this month. Oṣù kan, ọjọ́ kan, ọdún kan lèyàn náà máa ń ṣe rere. Ẹ fọdún yìí ṣe fún mi sẹ́, ẹ fi oṣù yìí gbà mí láàyè. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fi oṣù yìí, allow me, ẹ fi àyè gbà mí. Ẹ yàǹda oṣù yìí fún mi fún oríire sẹ́ in this very month. Oṣù tó ti fún mi ní oore ọ̀fẹ́ láti wọnú ẹ̀ yìí, I congratulate you for that. Oṣù tó ti fún mi ní oore ọ̀fẹ́ láti rí yìí, ẹ jẹ́ ní àṣeyọrí mbẹ. Gbogbo retí ayé mi ti ń lé látijọ́ yìí, ẹ mú mi bá ní oṣù yìí. Yìí kádàbàbò kàpárò sátà. Let me possess my possession in this very month. Let the story of my life change in this very month. Ìtayé mi kó ní kó yí padà sí rere. Ẹ fún èmi náà ní ẹ̀rí ńlá. Oṣù tí mo wọ̀ yẹ, fàyè gbà mí. Ìwọ ilẹ̀kùn ṣí. Ìwọ ògo bú jáde. Ọ̀rọ̀ rẹ kó wá sí ìmúṣẹnu ayé mi. Ó yá, ó yá, ó yá, ọmọlọ́lá ló gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Olúwa, fi àyè oore gbà mí ní oṣù yìí. Olúwa, fi àyè oore gbà mí ní oṣù yìí. Olúwa, fi àyè oore gbà mí ní oṣù yìí. Ó dá kó létí ẹ bá ní oṣù yìí. Ó dá kó rí tiẹ̀ mú ní oṣù yìí. Ní orúkọ Jésù, mo fi ọ̀rọ̀ mi lọ̀ ọ́ ní Bàbá. Mo fi ọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ ní oṣù yìí o. Ika purpose, I commit my way to you, O God. I commit my way, fi ọ̀rọ̀ mi lọ̀. This is the first day in this very moment. Mo wá fi ọ̀rọ̀ ayé mi lọ̀. Mo wá bá ọ sọ. Mi ìbóríṣà sọ, ìwọ mo bá sọ. Ìwọ ni mo wojú ẹ̀ fún ìyanu ayé mi. Ìwọ ni mo wojú ẹ̀ fún ògo ayé mi. Ó yá, gbóhùn ẹkún àwọn èèyàn yìí o. Olúwa, gbọ́ bọ́ ṣe ń sọ yẹn. Olúwa, dáhùn bọ́ ṣe ń sọ yẹn. Olúwa, dáhùn bọ́ ṣe ń sọ yẹn. Bí àwọn èèyàn yìí ṣe ń sọ. Olúwa, gbọ́. Olúwa, gbà fún wa. Olúwa, gbọ́. Olúwa, gbà fún wa. Olúwa, gbọ́. Olúwa, gbà fún wa. Olúwa, gbọ́. Olúwa, gbà. Ẹ̀mọ́ gbọ́ lónìí. Ẹ̀mọ́ gbọ́ lónìí. Answer them, O God. Olúwa, dáhùn. Olúwa, dáhùn. Fàyè oore gbà wọ́n. Fàyè ògo gbà wọ́n. Fàyè ìbùkún gbà wọ́n. Fàyè ọmọ gbà wọ́n. Fàyè àṣeyọrí gbà wọ́n. Ní orúkọ Jésù, ọ̀run kó gbọ́ bẹ́ẹ̀ ṣe wí yẹn. Bẹ́ẹ̀ ṣe sọ, kó dáhùn. Olúwa kó dáhùn. Olúwa kó fèsì. Let God reply you. Let God supply you. Let God grant unto you. Kólúwa kó ṣe bẹ́ẹ̀ ṣe sọ yẹn pé kó rí bẹ́ẹ̀ fún yín. Ní orúkọ Jésù, kó rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe sọ yẹn pé kó dára, kó dára bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe sọ yẹn pé ó rọmọ bí, wàá rí bí bẹ́ẹ̀. Ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ ṣe sọ yẹn pé kí ọ̀nà là, ọ̀nà là. Ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ ṣe sọ yẹn pé orúkọ Jésù pé kẹ́ rí báláyé, pé kẹ́ rí gbà, kó rí bẹ́ẹ̀. Olúwa kó ràn yín lọ́wọ́. Olúwa kó gbé yín dìde. Olúwa kó ràn yín lọ́wọ́. Gbogbo tó fẹ́ jókòó sí, èyí tá ìsọpọ̀ ti ibi ìjókòó ayọ̀ rẹ, ètò ló fẹ́ jókòó sí, ètò ogun lé ní òun ò gbà fún ọ ní kàtúndìàbà, Olúwa tẹrí ogun náà bá. Ibi tó fẹ́ jókòó sí, ní orúkọ Jésù, èyí tá ìsọpọ̀ àwọn ò ní gbà kó jókòó bẹ́ẹ̀, ọ̀run kó lé wọn jìnnà. Àwọn alágbá tó gbìmọ̀, alágbá tó fohùn ṣọ̀kan ní orí ọ̀rọ̀ náà, Olúwa tú wọn ká, tú wọn ká. I'm talking to somebody. Ilé àmàkà parosate. Ní orúkọ Jésù, ọ̀run kó tú wọn ká. Ọ̀run kó tú wọn ká. Gbogbo iṣẹ́ wọn lónìí lórí ayé ẹ kó bàjẹ́. Gbogbo iṣẹ́ wọn lónìí lórí ọ̀nà rẹ, kó Olúwa kó bàjẹ́. Ó yẹ rí ìyanu. Ó yẹ rí ìyanu. Ó yẹ rí ìyanu. Ó yẹ rí ògo. Ẹ rí ọwọ́ Olúwa. Ẹ rí ìbùkún Olúwa. Ẹ rí ọwọ́ Olúwa. Àdúrà yín kó gbà. Gbogbo ìṣòro gbogbo ní orúkọ kọ́lọ́run kó tán lónìí. Kólúwa kó múnú yín dùn. Kí ayọ̀ yín kó kún. Kólúwa kó yà yín lẹ́nu. Ilẹ̀kùn ńlá kó ṣí níwájú yín. Ilẹ̀kùn oore ni, ilẹ̀kùn ògo ni, ilẹ̀kùn ìbùkún ni, ilẹ̀kùn àṣeyọrí ni. Ní orúkọ Jésù, kó rí bẹ́ẹ̀ fún yín. Bẹ́ẹ̀ ṣe rò fún àṣeyọrí, mo ní kó rí bẹ́ẹ̀ fún yín.
Jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ṣe rò fún ohun ògo, bẹ́ẹ̀ ṣe rò pé kó dára, mo ní kó rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe rò pé kádùá gbà, ní orúkọ Jésù, mo ní kó rí bẹ́ẹ̀. Let it be unto you in the name of Jesus, according to your request, according to your prayer. No delay, no deny. Ọ̀run kó gbọ́, ilẹ̀kùn yẹn kó ṣí, òjò àánú kó rọ̀, òjò òbùkún kó rọ̀, òjò ògo kó rọ̀ ní orúkọ Jésù. Olúwa kó ṣe yín lógo, kó Olúwa kó ṣe yín lóore lónìí. Oṣù yìí ò ní gbé ọ jẹ o, oṣù yìí ò ní gbé ọ rìn. Gbogbo ìrìn rẹ ní oṣù yìí, kó Olúwa kó pa àlọ àtàbọ̀ rẹ mọ́. Let God secure you and protect you. Let God secure your life. Gbogbo ìrìn àjò yín ní ìwọlé jáde ní orúkọ Jésù nínú oṣù yìí, ní ìparí ọdún yìí, ní orúkọ Jésù, for the rest of your life, let God secure you and protect you. Oore tó ní àmì ai kíjà kásá elia alia ṣáìdà olè makuli makalia, ohun rere tí ó ní àmì ní kàtólíkà kàtólíkà, oore gbà kọ́ gbì ní orúkọ Jésù, k'Olúwa kó ṣe fún ọ, yóò ṣe fún ọ kọ́dún yìí tó parí, yóò ṣe fún ọ. Oore gbà kọ́ gbì, oore ńlá ìkà bàbá wa kó kẹ́ẹ̀rí gbà, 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 kẹ́ẹ̀rí gbà. Mo sọ tàṣẹ tàṣẹ Olódùmarè ní orúkọ Jésù, ọjọ́ ìyà rẹ dópin lónìí, ó dópin lónìí. Your year or your days of suffering, your years of trouble has come to an end. I decreed by the mandate of God, by the authority of El Shaddai, I decreed is over. Your years of suffering, your years of failure, your years of stagnancy is over. Ọjọ́ ìyà rẹ dópin, ìmọ́lẹ̀ tàn, ó kúrò ní òkùnkùn ní orúkọ Jésù. Gbogbo òkùnkùn tó yí ọ ká, ó di ìmọ́lẹ̀ lónìí. Olúwa sọ di ìmọ́lẹ̀, Olúwa sọ di ìmọ́lẹ̀. Let darkness around that surround you disappear. Let darkness around your life disappear. Gbogbo òkùnkùn tó yíṣẹ́ ká, kó parẹ́ lónìí. Gbogbo òkùnkùn tó yí ọ̀nà ká, kó parẹ́ lónìí. Gbogbo òkùnkùn tó yí ilé ká, kó parẹ́ lónìí ní orúkọ Jésù, kó parẹ́ lónìí. Òun ìmọ́lẹ̀ kó tàn, ìmọ́lẹ̀ kó tàn, ìmọ́lẹ̀ kó tàn. Jésù ìmọ́lẹ̀ ayé, kó tàn ìmọ́lẹ̀ rẹ̀ sórí ọ̀nà rẹ̀, sórí iṣẹ́ rẹ̀, sórí ilé rẹ̀. Jesus, the light of the world, let it shine the light upon your life, upon your family. Go in that light and return with a great testimony. So shall it be unto you. In Jesus' name, our Lord, we pray. Amen. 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 Bẹ́ẹ̀ ni ó sì rí o. Bí Olúwa ti ń bẹ, bí ẹ̀mí ẹ ti wà, kí oṣù yìí tó parí, wó kí ọ kú oríire. Mo ní bí Olúwa ti bẹ o, tí ẹ̀mí rẹ̀ sì ti wà, tí ó wà títí láláì. Mo ní bí kí oṣù yìí tó parí, wó kí ọ kú oríire. Èyí ní ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀, mo sọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ sí ọ ni pé kí oṣù yìí tó parí, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà, kí oṣù yìí tó tán, wó kí ọ kú oríire. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ ní ìrìn àjò rẹ gbogbo. Wó kí ọ kú oríire kí oṣù yìí tó parí ni mo sọ ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ ní sí ọ. Kí oṣù yìí tó parí o, wó kí ọ kú oríire. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Just put in mind that the prayer continue in the morning by God's grace. And also, I don't know, I have that one urge in me, like in the morning after the prayer, I don't know whether I will show up. I will show up in the morning, but I probably show up anytime, including the day. I don't know. Let's see. I have that thing, but I'm fighting it a little bit. Hallelujah. Just to pray with you. Hallelujah. But in the morning I'm coming, but let's see. Hallelujah. So, but also remember there's testimony time in the morning. Like you can text it. You can, those that have a testimony, you can share your testimony in the morning. If I open the line now, it's going to be too late for us. So you can do that in the morning, but you can do that on Saturday, election Saturday, at any time that you want to do it on Saturday in the morning on Saturday or tomorrow. So the Lord, or you can text it. So anyhow you want to do it. So just a testimony, and by God's grace, I say by God's grace, I'm going to open the line for your prayer point. Like if you want us to agree with you, we're going to go there on that level, like, but also we're going to fast with it. So you write your request and you pray for yourself first. Now I open the line. We pray together and I see that what God is going to do. Mọ̀ pé lórúkọ Jésù, ẹ̀rí rẹ̀ yóò pọ̀, orin yóò sì ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. Ọlọ́run ayé omi ìsúnmọ́ agbọ́ Ọlọ́run kó wọnú omi lọ. Ògo Olúwa kó yí omi ká o. Ìyanu Olúwa kó farahàn. Ògo Olúwa kó dàpọ̀ mọ́ omi yìí. Ìyanu Olúwa kó bú jáde. Ẹwà Olúwa kó farahàn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ògo Olúwa kó bú jáde o. Ògo Olúwa kó bú jáde o. Ẹwà Olúwa kó bú jáde o. Ẹni tí mo lórúkọ ẹ̀ yìí, gbogbo yín tẹ́ bá ní wá ní orúkọ yín, I will just put ẹni tẹ́ bá ní wá ń bẹ̀. Láìpẹ́ wá orúkọ rẹ tí wá wà ń bẹ̀, bọ́ mo mọ orúkọ tí mo rí bọ́ mo kàn sọ bẹ́ẹ̀ ni. Ẹni tó bá ní wá ní orúkọ ẹ̀, lórúkọ Jésù, ẹ bá àánú pàdé. Oore ọ̀fẹ́ kó pọ̀ fún yín. Bẹ́ẹ̀ ni, oore ọ̀fẹ́ kó pọ̀. Ayọ̀ kó bẹ̀, ohun ayọ̀ kó bẹ̀ sí ṣẹlẹ̀. Ẹwà Ọlọ́run kó ṣẹlẹ̀ nínú ayé yín o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ìlérí ọjọ́ pípẹ́ yóò wá sí ìmúṣẹ. Ìlérí ọjọ́ pípẹ́ yóò wá sí ìmúṣẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Ìlérí ọjọ́ pípẹ́ yóò wá sí ìmúṣẹ. Ojú rẹ yóò sì rí ògo náà. Ìlérí ọjọ́ pípẹ́ yóò wá sí ìmúṣẹ fún ọ. Ojú rẹ yóò sì rí ògo náà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Májẹ̀mú ọ̀rọ̀ rẹ̀ ní fún ọ. Májẹ̀mú rẹ̀ nínú ayé rẹ pé ìlérí ọjọ́ pípẹ́ yóò wá sí ìmúṣẹ. Ojú rẹ yóò sì rí ògo náà. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Thank you for being here. God bless you. Bye bye.